Orí o, àtètè níran, àtètè gbé ní kúkú òòsà, kò sóòsà tí dání gbè bí òṣòrí ẹni. Mo pè ọ́ lónìí o.
Mo rò bórí ẹ̀yin méjèèjì jọ dàrú papọ̀, ṣọ́n ṣe yín ni.
Dákun, ṣe ń ṣe pé fún ọ kò tí ẹ fẹ́ dáa fún ọ gan rárá ni, ṣé wèrè sí ọ ni?
Bàbá ṣe ọba ìjọ Austin ló wálé.
Austin.
Austin tó ti kú wálé o.
Ẹ́.
Òpè ìbára yẹ wíwá ọ̀yá mọ́ra.
Ẹwà èwo tún ni tó ń sọ ìbáyìí? Èmi Austin ló ń sọ̀rọ̀ náà.
Ẹ sọ pé ẹ̀yin ni Austin, báwo ló ṣe máa jẹ́ ẹ̀yin ni Austin?
Kí ló dé tí wọ́n rí ọ nípò? Kí ló ṣẹlẹ̀ sí ọ?
Kò yé mi náà. Àbúrò rẹ̀ òkú nù, á wà bẹ́ ọtún pa. Àárọ̀ sí ọ̀run kó lọ fọwọ́ rọ gbàgbé.
Ṣáàmà ó ti kú nọ́ọ̀sù kó fi ọwọ́ rọ̀gì gbàgbé.
Ìwọ ẹ̀mí àìrí ó yẹ máa ṣiṣẹ́ gbé dànù.
Mo fẹ́ di oṣù káwọn fẹ́ gbé lé ọ lórí.
Mi ò kì í ṣòkú.